Lóko, lẹ́yìn odi àti ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo kí wa pé Ọlọ́run Lédùmarè á máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Ọ̀rọ̀ bàbá wa Aláàfin ni mo tún wá sọ lénìí. Ah! Ṣé bí Yorùbá ló sọ pé ọmọ àlè lẹni tó bá rí inú tí kò bí, ọmọ àlè ni ẹni tí wọ́n bá tún wá bẹ̀ tí kò gbà. Ṣé ńṣe ló wù wá kí bàbá Aláàfin ó jáde sórí íńtánẹ́ẹ̀tì kan máa bẹ̀ wá pé ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ mi, ẹ má bínú? Is that what you want? Okay. Ọ̀pọ̀lọpọ̀ wa a rí àwọn nǹkan kan tí ó jẹ mọ́ pé a rí bàbá wa bí ẹni pé àbàbá àwọn nǹkan yìí kù díẹ̀ káàtó. Èmi so ó túmọ̀ sí pé ẹ̀yin gbogbo yín náà ẹ nígbàgbọ́ pé mò ń bú bàbá wa Aláàfin nìyẹn. N tó túmọ̀ sí nìyẹn. Ẹnu bàbá tó bí mi ò gbà láti bú bàbá wa Aláàfin. Reason dẹ̀ ni pé bàbá Aláàfin tẹ̀ ń wò yẹn, mo lọ kí wọn ní pèbí, àwọn dúró ṣèpèbí. Gbogbo ọba tó bá ti dúró tó complete ìpèbí ẹ̀, àwọn gangan lọba ńlẹ̀ Yorùbá. Kì í ṣàwọn rándanràndan tí ó jẹ́ wípé bí jọ́ 2 ní pèbí, jọ́ 3 ní hòtẹ́ẹ̀lì pẹ̀lú series of girlfriend. Kì í ṣe irú àwọn yẹn, kì í ṣe irú àwọn olórí burúkú bẹ́ẹ̀ yẹn lọ́ba. Ẹni tí wọ́n bá ṣe orò ọba fún pé ó ti kọjá ẹni tí èèyàn máa ń fèsì láti bú. Mi ò dẹ̀ ní bú bàbá, mi ò dẹ̀ bú wọn rí. Advice nígbà míì ṣe rí, àwọn Yorùbá believe pé wọ́n ń so lè bú àgbà. So ní kíní yẹn fi ń jọ èébú lọ́wọ́ àwọn lọ́dọ̀ àwọn kan. Ẹnu mi ò gbà láti mo ní ẹnu bàbá mi ò gbà láti bú Aláàfin. Aláàfin ni mo sọ̀rọ̀ àti àwọn ọba ẹgbẹ́ ẹrú wọn. Tó dé lóní wọn wá wò ó. Gbogbo alámọ bàbá tó dífá yan bàbá wa Aláàfin o. Àdẹ bá ẹbọ lẹ́rù wọn rí. Wọn ṣe bàbá téèyàn fojú ẹ̀ gbolẹ̀ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kìí ṣe ilẹ̀ Yorùbá nìkan. Ọlọ́run gbé bàbá, Ọlọ́run pọ́n bàbá lé. Irú wọn ọ̀dẹ̀ ní í ṣe àǹkí páńkì kankan. Nígbà míì tí nǹkan ọba dáa, ìbẹ̀rẹ̀ rẹ̀ máa ń lọ́gbà míì o, ìbẹ̀rẹ̀ àdóríkodò. Ẹ lọ bèèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ atapata dìde tí wọ́n lówó lénìí. Ẹ jẹ́ wọ́n wá sọ̀tàn bá ṣe lówó yẹn. Ẹ jẹ́ wọ́n wá sọ gbogbo ohun tí wọ́n went through. Ah, ẹnu mi ò gbà láti bú Aláàfin, mi bú Aláàfin. So ọwọ́ nǹkan táwọn èèyàn kọ̀ọ̀kan wá ń sọ nínú message tẹ́ ẹ̀ send sí mi tàbáwọn kọ̀ọ̀kan tá ń pè mí, ó wá ń yà mí lẹ́nu, ó wá dàbí ẹni pé ókè, ṣé bàbá tẹ̀ ń bú yẹn, èbú wọn mọ́ bó ṣe ń jọ lójú wọn sọ direct bẹ́ẹ̀ yẹn o, bó ṣe ń jọ létí mi nìyẹn. Mi ò lè bá Aláàfin. Bí bá advice Aláàfin tó bá jọ àrífín lójú yín, bẹ́ẹ̀ yẹn ṣe rí nìyẹn, bẹ́ẹ̀ mi ṣe rí ní tèmi ń sọ lèmi ń sọ. Èmi ò kì í ṣe olórí burúkú èèyàn. Ọba tí ó bá ti wọ ìpèbí tí wọ́n ṣe orú ọba fún, mi ní bá wọn bú láyé, mi ní bá wọn bú láyé. So ẹ̀yin tẹ́ ẹ̀ ń send message sí mi, tẹ́ àtẹ̀ẹ̀dẹ̀ ń pè mí, tẹ́ ẹ̀ ń sọ contrary sí nǹkan tí mo sọ jáde nínú àwo yẹn, ẹ̀yin ni mò ń bẹ̀ ẹ́, dàkún torí tọ́lọ́run. Ṣe rí bí apá tí ò bá ṣe é sán mọ́ báyìí, ìyẹn máa ń ka lérí. Ìwọ tó bá jẹ́ pé nítorí pé bóyá nǹkan tí mo ṣe kò tẹ́ Ọlọ́run tó ní, máa wo tàwọn ẹlòmíì, máa wo tèmi mọ́, kò sí jà mẹ́ẹ̀. Níṣẹ́ ìta fi wá dọ̀tá ara wa tó fi sọ̀rọ̀ tí inú ọmọ á bí mi sí ẹ, tàbí tèmi ó fi sọ̀rọ̀ tí inú ọmọ bí ẹ sí mi. Ẹ wo brọ́dà mi kan tí wọ́n kọ́kọ́ bá mi sọ̀rọ̀. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
Ẹ bàbá mi, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà o.
Ṣé wàá ókè o?
Àdúpẹ́ o, àkóso mi ẹ̀. Ẹ ṣe ní tí mo fẹ́ sọ, ṣe ní number one thing tí mo mọ̀ ń pa yín ni pé anything tó bá ti jẹ́ Yorùbá, ẹ fẹ́ràn Yorùbá.
Mo dúpẹ́.
Anything tó bá ti jẹ́ Yorùbá, ẹ máa ń gbé àyà sí i, ẹ fẹ́ràn Yorùbá.
Mo dúpẹ́.
So kíkan yẹn kò sẹ́ni tó lè rà yín fà.
Tó nítorí pé wá ní ìfẹ́ sí Yorùbá yẹn, àwọn èèyàn kan lè lò ó láti fi tàn yín jẹ lórí àwọn ọ̀rọ̀ kan. Màá débẹ̀ o. Ṣẹ́rí number one, tí paramount ruler kọ̀ọ̀kan tó jẹ́ first class ọba tó bá ń bọ̀ ní any state, bóyá ọba of Lagos ó fẹ́ lọ sí Ọ̀yọ́, àbí ọba ṣe ẹgbẹ́ sáàmù nǹkan tó wọ́n ní paramount kan ó fẹ́ lọ sí Kano, ó láti rí governor, because that is the protocol. You must see the governor, especially tí wọ́n á jẹ́ pé ó fẹ́ wá ṣe nǹkan bẹ̀ ni, ó láti rí governor, ó láti rí sọ fún governor. That's part of the protocol. Ibi tí mo wá ń lọ ni wípé kì í ṣe nítorí ọba Ọ̀fà ni Aláàfin ṣe lọ sí Kwara. Kì í ṣe nítorí ọba Ọ̀fà ni Aláàfin ṣe lọ sí Kwara.
Kò yé mi, ọba Ọ̀fà lẹ́mọ̀, ọba Ọ̀fà lẹ́mọ̀ mẹ́sàn.
Àbí ṣe bí ọlọ́kí ọba Ọ̀fà.
Ọba Ọ̀fà kan ló lọ.
Sọ́rí, ọba Jẹ́bà, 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 sọ́rí. Kì í ṣe torí ọba Jẹ́bà ní Aláàfin ṣe lọ sí Kwara. Kì í ṣe torí ọba Jẹ́bà. Now, Aláàfin fẹ́ ṣe, ó ní òun fẹ́ ṣe empire, Ọ̀yọ́ Empire Day ní December. Ọ̀yọ́ Empire Day. Now, wọ́n á ní níbi tí old Ọ̀yọ́ wà, àwọn ibi tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ Empire nígbà yẹn, ṣe mọ̀ pé gbogbo àwọn ilé abẹ yẹn náà ni ìjọba, àwọn tó mọ ìtàn dáadáa wọ́n á sọ apá ibi tó wà. Ibi tí old Ọ̀yọ́ Empire wà gangan nígbà yẹn, ó fẹ́ dé gbogbo bẹ̀ yẹn nítorí wọ́n fẹ́ ṣe Ọ̀yọ́ Empire Day ní December. Now, ṣẹ́yìngbà tó tí ó dé ààfin ọba Jẹ̀bà, tẹ bá wo, torí mo wo tape yẹn dáadáa, ó ní mo ní kí n fẹsẹ̀ kan débi n tó sọ nígbà tó débẹ̀ nìyẹn. Ó ní à mo bá kúkú ní kí n fẹsẹ̀ kan yá bí. So nítorí pé wọ́n wá wà ní Kwara, mi ì sọ pé kò sọ̀rọ̀ ọba Jẹ́bà rárá ní ọ̀dọ̀ gómìnà. Ṣé tí wọ́n sọ yìí, mi yìí nígbà tó dọ́dọ̀ gómìnà kò sọ̀rọ̀ ọba Jẹ́bà, ó tí omi sọ bẹ́ẹ̀ o. Ohun tí mò ń sọ ní wípé ni pé kì í ṣe torí ọba Jẹ́bà ló ṣe wá sí Kwara. Wọ́n wá fẹ́ ṣe Empire Day tiẹ̀ ní Kwara ní December ló ṣe lọ sí Kwara. Ṣé o wá òkè òkè jẹ́ kí n dé ọ̀dọ̀ bàbá yìí tó ti complain tẹ́lẹ̀ pé nǹkan kan ń ṣe òun kìíní kan kìíní kan kìíní kan tó wá débẹ̀ nìyẹn? Kì í ṣe pé ó lọ síbẹ̀ láti lọ ja ìjà fún ìyànjẹ tí wọ́n yan bàbá yẹn jẹ, torí for over 20 years wọn fún bàbá yẹn ní salary. Wọ́n kàn wá bẹ́ẹ̀, wọ́n kàn bẹ́ẹ̀ Wọ́n ti nà wọ́n fún ní salary.
Now.
Náà ṣé wá
Fídíò mẹ́ta ni mo ti ṣe lórí ẹ̀.
Gbogbo ẹ̀ ni mo wò, kò sí fídíò yìí kankan tí mi ò wo. Ìgbà yìí tẹ́ ṣe lórí kìíní yẹn, mo ṣe wò tán ni mo pè yín. Ìtẹ́ ṣe tán lórí ti Jẹ́bà yẹn, mo ṣe wò tán ni mo ní kí ni mo pè yín. So ṣé wọ́n á rí àwọn ọba 10 tí ọmọ ọba sọ pé wọn ò dọ́dọ̀ àwọn yẹn, wọn ò lè dọ́dọ̀ wọn. Kì í ṣe pé ẹ̀yin náà blame wọn, ẹ̀ blame wọn, ẹni kó máa di pé wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ti yàrá tí wọ́n bá tẹ̀lé dé ibẹ̀, àwọn náà jìyà. Àwọn náà jìyà. Wọ́n lè má sọ salary àwọn náà mọ́. Nígbà tí wọ́n bá jẹ́ ìdí ọ̀nà míì tó lè fi jẹun, wọ́n láti padà lẹ́yìn Aláàfin ni pé bàbá ẹ ṣe o, a máa rí yín. Wọn ò lè ṣe rí àwọn ẹ bá pàdé. Mo ti gbọ́ lẹ́nu àwọn Yorùbá lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn tó ń sọ Yorùbá kì í bóyá Fúlàní ni wọ́n bọ̀, wọ́n yà sọ Yorùbá ṣá lọ́pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n sọ pé àwọn èèyàn ṣe Yorùbá, wípé ní Kwara bí Fúlàní làwọn tó máa ń sọ. Tó àwọn Fúlàní yẹn bí pé àwọn làwọn ní ibẹ̀ yẹn, nítorí pé ṣẹ́rí mi mọ ọ̀rọ̀ bí ìgbà tí sọ is the height of insult wípé Kí first class ọba kó wá gbàṣẹ kó tó lọ kí ànọ́dá ọba.
Ìgbọ́rú ẹ̀.
Ìròyìn kò jẹ́ kí á ní kọ́kọ́ tó mọ̀ wọ́n pa àwọn Fúlàní pé wọ́n jọra wọn lójú gan.
Brọ́dà mi ò, ẹ dákun torí Ọlọ́run, inú mi dùn pé ọ̀rọ̀ èmi pẹ̀lú yín ń dọ́gba pẹ̀lú tẹ̀ sọ fún mi. Ẹ dákun bọ̀dá, kí la ṣe lè bọ́ lóko ẹrú yẹn náà? Torí pé ṣe rí ìtẹ́mi ń wò ní pé ókè, àwa kan sọ wípé ókè o, àwa ò kì í ṣe Fúlàní o, a dẹ̀ nígbàgbọ́ pé àwa la pọ̀ jù, ṣùgbọ́n gbogbo ìgbà tí ìbò bá máa wáyé, àní ọmọ tiwa tó lè jà fún wa, torí mo mọ̀ pé bí ẹ wo ìgbà tí máa ń gọ́vnà, former governor tó kú yẹn, ẹ wo ìgbà tó wà lórí Ṣé ẹ rí pé ní ìlọlẹ̀ gan?
Ẹ là wà. Ẹ bọ̀dà Sàràkí yọ.
Sàràkí yọ.
Sàràkí yọ.
Yọ.
Straight.
So tí mo
Ó yọ, ó yọ, ó yọ bàbá ẹ̀ gan lóye.
Tí mo wá sọ ni wípé òkè, kí ló lè mú àwọn Yorùbá yẹn ní Kwara State, tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń perí báwọn pọ̀ tó ni wọ́n pọ̀ tó, tán dẹ̀ mọ̀ wípé òkè, gọ́fúnà ni ó ní agbára láti ṣe nǹkan tá a fẹ́ fún wa, kí ló disturb wọn láti lè má lè fa ẹni tó jẹ́ ọmọ Yorùbá gidi sílẹ̀ ńbẹ̀ yẹn?
Ṣẹ̀rí ọ̀rọ̀ tá a sọ yìí, club kan tí mo belong sí, a sì sọ ní jẹta tá a jàjàjà nítorí ẹ̀, torí ọ̀gbẹ́ni yẹn kò tẹ́ sọ ìlú náà sọ pé kí ló ìyẹn tẹ ń bú àwọn bàbá wa ni, àwọn bàbá Awólọ́wọ̀ kọ̀ọ̀kan nìyẹn ń bú pé ṣé wọn ṣe gbogbo ilé ìkójó di pé wọ́n lọ mọ ní ṣẹ́rí kan ṣẹ́rí ní tó dá gbogbo ọ̀rọ̀ kéèsì ní ìjọba ológun. Ṣé mọ̀ pé àwọn Haúsá, àwọn Fúlàní, àwọn ni wọ́n wà ní ìjáde ìjọba ológun. Ní ìgbà yẹn ni wọ́n ti ń ṣe state, kí wọ́n pè, tó ń pín state, tó ń pín state, tó ń pín state. Ní ìgbà yẹn àwọn ló ń ṣe census. Tó gbogbo census state tó ń pín, wọ́n ti gbé gbogbo ẹ̀ sọ́dọ̀ Haúsá. Wọ́n ti gbé gbogbo ẹ̀ sókè ọ̀yà náà.
Ok, ẹ wo ìgbà tí Kano àti Lagos State wà ní the same 2020 local government.
Wọ́n tún wá gbé Kano sí méjì, Kano sí ju Lagos lọ.
Olúwa o.
Whereas ní gbogbo Nàìjíríà, àmọ́ sorry, ní gbogbo West Africa, West Africa ni mo sọ, West Africa, Ghana nìkan ló pọ̀ ju Lagos State lọ. Kò sí state kọ̀ọ̀kan ní gbogbo West Africa, gbogbo èmi ní Senegal, Gambia, Sierra Leone, Ivory Coast, Togo, kò sí kọ̀ọ̀kan tó tó Lagos State. Àwọn náà dẹ̀ mọ̀, ṣùgbọ́n nítorí pé àwọn Fúlàní wọn ti gé tẹ́lẹ̀, wọ́n ti pín bẹ́ẹ̀ lẹ̀.
Wọ́n fi pa wá láyò, wọ́n fi pa wá láyò.
Jẹ́ wọ́n ti kó wa lómi ọbẹ̀ jẹ́. So ohun tó ṣẹlẹ̀ ni pé ṣe rí ọmọ Yorùbá, ibi tí mistake yẹn ṣé wọ́n ti pẹ́ tí mistake yẹn ti wọ́n wá o. Nǹkan kan tí Sàdáínà dẹ̀ wá ní tí àwọn bàbá àti àwa ò ní nìyẹn. Ṣe rí ní ayé àwọn Awólọ́wọ̀ àǹkó, ìwé làwa ń kà nílẹ̀ Yorùbá. Ìwé làwa ń kà.
So a máa mọ nǹkan tó tọ́ yàtọ̀ sí tí ò tọ́.
Yẹ ẹ oníṣe ni àwọn Fúlàní ilé náà ń kọ́ ọmọ wọn sínú sójà, nítorí Sàdáínà sọ pé ẹni tó bá gbébọn dání ló máa control ní lẹ́tà. Sọ pé nílẹ̀ Yorùbá àti ìwé mi àbí I'm over 70, but nígbà tí àwa wà ní kékeré, ẹni títí ẹ ti ta ló máa ń lọ sí iṣẹ́ sójà. Tó bá wọlé gbà yẹn, tó bá lóun ṣe sójà, àwọn ará ilé ẹ̀ máa kúṣẹ̀ fún mi pé sójà kẹ̀, o ò ṣe dókítà, o ò ṣe ẹnjìníà, o ò ṣe ẹgbẹ́ accountant, o ò ṣe kíníkan, o ò ṣe bẹ́ẹ̀, wọ́n á lọ tó di sójà. Bọ́tí gbà yẹn làwọn ti kóra wọn sínú sójà, kóra wọn sínú sójà, ti kóra wọn sínú sójà tí ó wà tó ń gbàjọba, àwọn ló ń rú.
Lóru.
Àwọn ló ń rú wa, àwọn ló ń rú. Tó gbọ́ ìjọba bá ti sọ òní àṣẹ. Ṣé bí Nàìjíríà ṣe wà ń sìn ní bí Nàìjíríà ṣe wà ń sìn, tí Nàìjíríà bá pa ₦1, lágbà pé Nàìjíríà pa ₦1, 70 kọ́bọ̀ ń bẹ̀ nọ́ọ̀sì ló máa bọ̀ láì ṣe nǹkan kan. Kàbálà fẹ́ pé owó pé revenue allocation kìíní kan níbọ̀, àkọ́kọ́ kó 70 kọ́bọ̀ sí kìíní, 30 kọ́bọ̀ tó kù Àwa tá à ń ṣiṣẹ́ làá máa kàn mọ́ra wa lọ́wọ́.
Àwọn ọmọ tí wọ́n tá a délé sọ pé wọ́n á náwó ọ̀lẹ́ lórí, àwọn ni wọ́n pọ̀ títí tán ń tọrọ owó káàkiri. Tẹ́ ẹ bá wọlé oúnjẹ ní north, tẹ́ ẹ bá jẹun, tẹ́ ẹ bá gbé omi, tẹ́ ẹ bá lo bíi 1 minute 30 seconds lórí omi Wọ́n á ti gbó jẹ ní.
One minute lọ́dọ̀.
Àmọ̀dáràn ooo.
So torí ẹ̀, èmi ò mọ ohun tó fẹ́ ṣe o, bọ̀ torí ẹ̀ ní ìkọ́nù wọn ti sọ rí jọ̀kan báyìí. Torí ẹ̀ ní ń sìn ń ká máa ṣe é ṣe ni pé èmi gẹ́gẹ́ bí èèyàn kan ní ilé àti Bọ́lá Tinubu kì í má pàrọ̀ ọ̀tọ̀ ìjẹ́, ṣùgbọ́n láti wọlé ẹ̀kejì.
Ṣé ẹ gbọ́? Ẹ máa gbọ́ o.
Ní bàjẹ́ fún yín gbọ́dọ̀.
Òun láti wọlé ẹ̀kejì, nítorí tó bá wọlé ẹ̀kejì, ó fẹ́ ṣe kọ̀kọ̀. Àwọn Haúsá yẹn náà rí, torí kan nu wọn ti sọ èyí tó ṣe running mate Peter Obi. Ó ti sọ gbà yẹn, olówó fẹ́, ó ní ẹni tó fẹ́ pín Nàìjíríà. Ó sọ gbà yẹn, ó sọ, ó ní ẹni tó fẹ́ pín Nàìjíríà pé wùlẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀. Ẹ wá rí i pé ṣẹ́rí ìjàgbọ́kè Ìbàdàn lẹ́yìn wà kẹ́. Ṣé wọn pé wọ́n ṣe meeting kan nìbàdàn lánàá tó le gan, tó lè ṣe Mákindé ló ní kí gbogbo wọn wá sí lọ́dọ̀ wọn. Wọ́n ní gbogbo àwọn political parties tó wà Nàìjíríà pátá, pé gbogbo àwọn máa yan candidate ẹyọ kan.
Ẹyọ kan.
Èmi ni PDP o, èmi ni ADC o, èmi ni PRP o, èmi ni kìnìkan
Against Yorùbá, not aṣíwájú, against Yorùbá.
Pé candidate ẹyọ kí wọ́n fẹ́ ṣe kó jẹ́ pé àwọn láti yọ Tinubu kúrò. Ṣèyí Mákindé yẹn, orí ẹ̀ wá pé Wọ́n mọ̀ pé Haúsá lòun ni òun àti Arẹ́gbẹ́ṣọlá, wọn ò mọ̀ pé àwọn Haúsá lòun ni.
Kò pé rárá.
Wọ́n wá ń ṣe bíi ọmọ àlè. Tóun tó ṣẹlẹ̀ nìyẹn, tó ṣe tó lè ràn wá lọ́wọ́ kí ọ̀gbẹ́ni yẹn kó lọ lẹ́ẹ̀kejì.
Tó help
Torí nígbà tó nítorí ẹ̀fọ́ ọmọ Yorùbá nìyẹn.
Bọ́dà.
Wọ́n ní kò ṣe nǹkan kan kẹ̀kẹ́ ní ló dá, kò ṣe nǹkan kan, Buhari ló ṣe nǹkan kan, àti kí ni Buhari ṣe?
Kéèyàn ní Bọ́dà mi, ẹ tiẹ̀ wá wo nǹkan.
Abacha ò ṣe nǹkan kan.
Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tí wọ́n ti ń train àwọn ológun tó ti wà ní North láti yẹ ọdún. Wọ́n wá fẹ́ ṣe sí South ń sìn, àwọn North tí kì í ṣe pé wọ́n close ti yín o.
Àbí?
Wọ́n wá lẹ́nu àti máa complain lórí ìyẹn.
Wọ́n ya gidi kan ní wọ́n já gbéwé kíní ìyẹn ogun yẹn gbọ̀ngbọ̀ngàn ni àwọn Yorùbá àárín wọn ò rí wípé nǹkan ṣe tọ̀ pẹ̀lú ìjà yìí, torí wọn kò fẹ́ ṣe gbogbo ẹ̀ pé ṣé bí ẹ̀gbọ́n ṣe bẹ́ẹ̀ lọ́ ṣe bọ́mọ̀ wọ́n ya gbogbo yẹn àti tọ̀dọ̀ yín, ṣùgbọ́n gbogbo ẹ̀ la máa ṣí sọ́dọ̀ wa bí. Àwọn ò fẹ́, wọn ò fẹ́ rárá.
Wọ́n láwọn rí i pé ó máa kọ́ NDA náà sí South. Tó bá wọlé ẹ̀kejì, yóò
Wọlé ẹ̀kejì, òun ni mo sọ pé kó mọ̀ kó máa ṣe àwọn kọ̀ọ̀kan. Òun ni ibi tí salvation wa gbà ní pé kó wọlé ẹ̀kejì.
Wà láì. Gbọ́dọ̀ mi.
Gbogbo àwọn èèyàn kan gbómi sí o, wọ́n pariwo ẹ kí gan ẹ yóò gbé.
Kò yé wọn ní.
Lọ́rùn.
Kò yé wọn ní, a máa sọ tí ó fi yé wọn. Ẹ wo brother mi, ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ yìí sà. Ẹ dákun, conversation mi pẹ̀lú yìí, pé mo lè lò ó? Ẹ kúkú dárúkọ ara yín, ẹ sọ kankan, ẹ sọ bí tẹ́ ẹ ti wá, ẹ sẹ́ni.
Ohun tí mo fẹ́ sọ fún yín gan yẹ, ìjẹta àgbà tí mo pè yín lórí ọ̀rọ̀ ọba lóyìnbó kìnìkan kìnìkan, ẹ béèrè question, mo ní ẹ lè lò ó.
Bẹ́ẹ̀ni, mi ti ẹ̀ mọ̀ pé yìí náà ni brother mi, ojú òní.
Ẹ lè lò ó.
Ẹ wọ
Ẹ bá fẹ́ orúkọ mi kan, mo máa sọ, mo lè sọ fún yín kẹ́
ẹ ẹ sọ ó àbí àbí ọ̀yà ẹ kíní gbé wá mi bọ̀ sí mi.
Ẹ true caller.
Mi fẹ́ àgbé wa bọ̀ sọ ojú òní.
So ẹ lè wò kò tí a jẹ́rí ẹ ní ìsìn, ẹ̀yin náà máa sọ kìíní yẹn gbà, ẹ máa ń sọ, ẹ máa ń sọ sí wípé nígbà tí ọmọ wa wà bẹ́ẹ̀, a lè sọ̀rọ̀ pé akágbá yóò gbà kan ni a bá sọ kìíní kan, a máa wò pé bá wọn á gbé tí mo sọ sí ilé kọ̀ọ̀kan máa gbé, kò sẹ́ni tó lè gbé mi nínú ilé ìta ìwà bẹ́ẹ̀ yìí o, kò sẹ́ni tó lè gbé mi.
Á gbé wa. Ẹ ṣé brother mi, ojú òní tí ìyọ́nà wa pọn yín lé. Ẹ wò ó brother mi, ẹ ní fojú sunkún ọmọ o.
Àmín, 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 àtẹ̀yìn náà.
Ẹ ṣé gan, mo dúpẹ́, inú mi dùn o. Ọ̀rọ̀ tẹ́ bá mi sọ yìí, ó wú mi lórí gan o. Ẹ ṣé gan, thank you, sir.
Hi guys, my name is Tawakalitu Ajishefini Ali. Guys, please, I am here to plead and to beg you to see conflict resolution on Shokoti TV on YouTube channel. As in, ah ah, ó pọ̀, ó pọ̀ gan ni o. Please guys, watch out for a lot of beautiful content from Oga Shokoti. He's my boss, he's my Oga Oga, Oga at the top, and he will never disappoint you guys. Please watch, subscribe, share, like, comment, and tell a friend and tell a friend to watch his content. Thank you so much. God bless you. Bye.
Ẹ̀yin èèyàn, ọmọ Yorùbá kan lélẹ́yìí o, ó tún ní òun fẹ́ dárúkọ ara àwọn. Èmi mọ́ ń bẹ̀ pé kàn wulẹ̀ dárúkọ ara ẹ̀. Yorùbá lélẹ́yìí o, ẹgbọ́n nǹkan sọ. Ìgbà tán kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, inú mi kọ́kọ́ ń ru pàtẹ́ ní bàbá wa Aláàfin wọn ò ti torí ọ̀rọ̀ bàbá yẹn lọ sí ọ̀dọ̀ kábíyèsí. Bọ̀ wọ́n wá súré sọ nǹkan kan tó dùn mọ́ mi nínú jù. Wọ́n ní àwọn ò sọ pé wọn ò dá ọ̀rọ̀ bàbá wa níjẹ́ baálẹ̀ lọ́dọ̀ gómìnà o. Ẹ̀ẹ̀mejì náà repeat ẹ̀ báwọn sọ bẹ́ẹ̀. Ṣe can you see a very reasonable man? Very, very reasonable indeed. Now, okay, ẹ gbọ́ gbogbo ohun tí ẹni yìí sọ, ọmọ Yorùbá ni. Ẹ dákun, bò là ń lọ? So ń sìn báyìí pẹ̀lú gbogbo ogun, gbogbo ìlú ogun, gbogbo nǹkan kan tí wọ́n sọ yẹn ń sìn, tí irú àwọn kan sì tún ti fẹ́ ṣe agbẹ̀yìnbẹbọ jẹ́. Ṣé tẹ́ ẹ bá rántí, ọmọ Yorùbá ni ó jẹ́ agbẹ̀yìnbẹbọ jẹ́ fún bàbá wa Awólọ́wọ̀ ńjọ́sí. Ọmọ Yorùbá yìí ló jẹ́ agbẹ̀yìnbẹbọ jẹ́ fún bàbá wa Akíntọ́lá. Ọmọ Yorùbá yìí ló jẹ́ agbẹ̀yìnbẹbọ jẹ́ fún gbogbo àwọn bàbá wa Jákàndé, àwọn Bọ́lá Ìgè àti bẹ́ẹ̀ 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 lọ, Abíọ́lá, gbogbo wọn. Ṣé kí ló ṣe jẹ́ ọmọ Yorùbá ni wọ́n máa ń lò against ara wọn? This is my bone of contention. Now, ká máa wá bá bàbá Aláàfin jà lọ láéláé yẹn títí ìjà tiwa tá à ń jà yẹn kò ní í jẹ́ ká rìnà rí àsìkò tí ọ̀tá bá wọlé tómi ó fi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Is that what you want? I will never be part of it. I will never. Ìwọ tó bá jẹ́ pé nítorí pé èèyàn bá ṣe dáadáa, téèyàn bá ṣe kù díẹ̀ káàtó, tí mo sọ pé ó ṣe kù díẹ̀ káàtó, tó wá mọ̀, tó wá jẹ́ pé tó mọ̀ pé tí n bá tó bá ṣe dáadáa, tí n bá sọ pé ó ṣe dáadáa, ò ní nífẹ̀ẹ́ mi mọ́, nífẹ̀ẹ́ mi rárá, mi bẹ́ẹ̀ rárá, mọ́ nífẹ̀ẹ́ mi. Mo mọ iye àwọn èèyàn tó ti pè mí lórí fídíò yẹn tán ti ṣe àdúrà fún mi, kọ́lọ́njádùá yẹn ọmọ mi. Now, mo mọ àwọn èèyàn tí wọ́n ti pè mí pé, "Ah, bàbá Sokoti, àwọn ń rí bí ẹni pé ń bú bàbá Aláàfin gbà yẹn ni." Mo mọ iye àwọn èèyàn tí wọ́n ti pè mí bẹ́ẹ̀ tẹ́ sọ̀rọ̀ yẹn fún mi. Ẹ dákun torí Ọlọ́run, ṣé dandan ni ká ti bàbá wa Aláàfin yẹn wó ni? Ṣé bí ìmọ̀ràn wọ ọ̀bá tí ìjọ tó wá fẹ́ máa jọbọ̀ sáwa tá a jẹ́ ọmọ Yorùbá gangan, àwa lọ́wọ́ á yẹ ká dàrú, ká sọ pé kò gbọdọ̀ tó mọ́? Ẹ rántí pé bàbá wa Àfọ̀njá àti bàbá wa Aláàfin ìjọ́sí, ṣe ẹ rántí pé àwa yìí náà ni? Àbẹ́ ti gbàgbé? Now, mo sọ kinní kan jọ sí pé bàbá wa Àfọ̀njá, bàbá tiwa ni, bàbá nílọrin, bàbá tiwa nìyẹn. So èsúrò wa ní pẹ̀yìndà kọ́ máa wá lé ajá, kẹ́ ẹ believe pé àwa máa support èsúró tó pẹ̀yìndà tó ń lájá yẹn? Kò possible láéláé. So bó bá tiẹ̀ jẹ́ pé ká unite lásìkò yìí against our common enemy, a very reasonable Yorùbá man máa ronú in that form. A very reasonable Yorùbá man will think in that form. So kí n tó wá tó play ìṣẹ́jú 2 kan tí ẹnìkan tó fi bá mi sọ̀rọ̀ ńsìn tó wà very very important, mo máa wá pe bàbá wa Aláàfin. Bàbá tó bá kọjú sí yín ẹ̀ta, Tó bá kọ ẹ̀yìn sí yín, ẹ̀jà lọ́fà. Bàbá, tó bá kú ẹ̀yin nìkan, ẹ tún èrò ara yín pa o. Ọdún lẹ fẹ́ ṣe yìí, ọdún tẹ́ ẹ fẹ́ ṣe yẹn, à ń ṣe Lísàbí ní Ẹ̀gbá, gbogbo ọmọ kóòtù òjíire ní ó lọ ọbẹ̀. Àwa ń ṣe Òkè Ìbàdàn nìbàdàn, gbogbo ọmọ kóòtù òjíire ní ó lọ ọbẹ̀. Wọ́n ń sojúde ọba níjẹ̀bú, gbogbo ọmọ kóòtù òjíire ní gbogbo àgbáyé ni wọ́n lọ ọbẹ̀. Wọ́n ń ṣe ọdún Ọ̀ṣun lọ́ṣogbo, gbogbo ọmọ kóòtù òjíire ní ó lọ ọbẹ̀. Bàbá, bẹ́yìn bá wá fẹ́ ṣe ayẹyẹ ọdún èyí tí ó gbé Ọ̀yọ́ rù gangan gangan, sẹ́yìn nìkan ló yẹ kẹ́ ẹ dá sí ni? Ṣé kò yẹ kó sí àwa yòókù ń bẹ̀ ni? Ṣé ẹ̀yin náà máa fọkàn sí pé ẹ máa dá sí lọ ni? Kó dá tó bàbá, ẹ dákan torí tọlọ́run, wọ́n fọkàn sí pé ẹ máa dá sí lọ bẹ́yẹn náà. Now, ẹ wò ó sì, gbogbo àwọn tẹ́ ẹ bá ti ń súnmọ́ sí àwa majority tá a jọ ń correct pé bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe má, má ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe má, gbogbo wa yẹn ń sìn, àwọn tẹ́ ẹ bá ti súnmọ́ sìn, á máa tún wá rí wọn bí ọ̀tá. Whereas ẹ ti torí kí ẹ̀mí àwò, ẹ ti torí pé kó lè máa ṣe tó ń ṣe fúnra Yorùbá lọ síbẹ̀. Ẹ wo ohun tí wọ́n wá ń bá yín sọ lórí, ẹ wo ohun táwọn èèyàn ń sọ lórí ẹ̀ náà. Bí ò bá ṣe bẹ́ẹ̀ náà, ó jọra wọn. Àwọn èèyàn sọ pé bíi pé ẹ̀wọ̀n ẹni kúnra ni. Bàbá, ẹ jọ̀ọ́, nǹkan yìí lè change kíákíá, ó wà ní ó lè lọ. Gbogbo àwọn ọmọ Yorùbá ń rúdù sí Aláàfin, wọ́n ń ṣe kinní kan sí Aláàfin, wọ́n ṣe mélòó ní wa náà bí bàbá wa dáa ká ṣe bẹ́ẹ̀ sí ikú bàbá yòòyè. Bàbá ṣẹ̀ wá gan, bàbá ṣe àwọn nǹkan tí wọ́n fi àgbàlagbà ṣe fún wa náà, a lè fèsì wọn láti bù. Ipò tó yẹ kẹ́ ẹ wà nìyẹn. Ipò irú yín kọ́ ni a máa máa ṣe ẹnu bákanbákan sí. Okùn ọrùn ó yẹ adìẹ, ẹni tí ó fà á lọ́wọ́ ni ò yẹ. Torí tádìẹ bá fi ọrùn kọ́ okùn tó bá ń gbé lọ, àwọn èèyàn mọ̀ rí kúndé pọ́ à ó ṣe mistake fọkùn kọ́ ọrùn náà. But nígbà ẹnìkan bá ti fà lọ́wọ́, wọ́n ti mọ̀ pé ẹni tó fà lọ́wọ́ yẹn ló kí okùn bọ̀ lẹ́nu lọ́rùn ẹni yẹn máa wá look very very stupid. Bàbá wa Aláàfin, mo fẹ́ kẹ́ ẹ wò pé àwọn tí ò fẹ́ kí ẹ ṣe àṣeyọrí pọ̀ gan o. Ẹ̀yin nìkan kọ́ lè du oyè yẹn bàbá. Wọ́n ti gba owó lọ́wọ́ àwọn kan síwájú tìyín, síwájú kí wọ́n kífà tó mẹ́yìn. Àwọn tí wọ́n gbowó lọ́wọ́ wọn yẹn náà, oyè the same oyè tẹ́ wà lórí ẹ̀ làwọn náà fẹ́ jẹ. Inú wọn ò lè dùn sí tí ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀bá wa jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà náà ká tó wá fàbọ̀ fẹ́díẹ̀. Ìsìlẹ̀ yìí náà bá ṣe nǹkan láti embrace gbogbo ọmọ Yorùbá, ẹ má dára yín yà sọ́tọ̀. Ẹ ẹ fà sọrí láyé wípé bàbá yín kò wá láti fẹ́ ẹ sọ́rí. Àwọn ọmọ Ọ̀yọ́ kankan náà ò sọ́rí pé àwọn èso pé àwọn ò wá láti fẹ́, àwọn èso máa fẹ́, kò sẹ́ni tó sọ́rí. Now, gbogbo wa ládẹ̀ mọ̀ pé nǹkan táwọn èèyàn kan àlẹ́jì ẹrú ni Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni ṣe máa jẹ́rú. Ok, ẹjá sọ pé nígbà tí bàbá wa Ọ̀ọ̀ni àkọ́kọ́ kọ́kọ́ kú, ẹjá wa sọ pé ẹni tí wọ́n mú bóyá àrínà rí mọ̀lẹ́bí ẹ̀ dáadáa. Ẹ mọye mọ̀lẹ́bí tó ti jẹ Ọ̀ọ̀ni ni ní Ifẹ̀. Ṣé gbogbo wọn yẹn náà lọ́mọ ẹrú? This is a common sense now. Ṣé tó bá jẹ́ pé ọmọ ẹrú ni wọ́n lò lákọ̀ọ́kọ́ lọ́rùn jọ náà, sọmọ ẹrú yẹn náà wọ́n sì ń lòdì ní 90 something ni àwọn tó ti jẹ ọba ní Ifẹ̀ kó tó kan Odùduwà. Now, àdẹ̀gbọ́n nínú ìtàn pé gbogbo àwọn tí wọ́n ti jẹ síwájú Odùduwà yẹn, àgbọ́n nínú ìtàn pé wọn ò ṣe dáadáa.
Ṣùgbọ́n dáadáa tí Odùduwà fẹjú, torí pé according to ohun tá a gbọ́, ìlú ti tú, òun ló ṣẹ̀ ń wá ìlú yẹn ṣàjọ padà. Tẹ́ fi wá dúró ní ibi tí Ifẹ̀ wà lẹ́nu yẹn. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ má jẹ́ ká fi ìtàn tú ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mójútó ra wa. Suggestion kan wá wà tí mo fẹ́ sọ. Bàbá wa láàfin, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, mo tún fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, mo tún fi gbogbo àwọn alálẹ̀ bẹ̀ yín, mo tún fi bàbá wa tó gbéṣẹ̀ yẹn, bàbá wa kábíyèsí tí wọ́n gbéṣẹ̀ yẹn, mo tún fi orúkọ wọn bẹ̀ yín nínú ọlá ńlá wọn, kọ́lọ́run bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Mo tún fi orúkọ ìyá àti bàbá tẹ́ jáde lára wọn, kábíyèsí, tí wọn mọ̀ pé ẹ padà dọba, mo fi orúkọ wọn bẹ̀ yín. Ẹ dákun, mo fẹ́ kí ẹ yọ́nú lórí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ àparí, àní máa bá lọ báyìí. Bá a bá ń bá lọ báyìí, kò pé wa. Orin kan làwọn bàbá wa máa ń kọ wọn: tá a bá ń ṣe báyìí àdùn, tá a bá ń ṣe báyìí àdùn. Ìgbà tán bá ń ṣe nǹkan dáadáa láàrin ara wọn ni nǹkan dáadáa kọ́ ni n tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run ní jẹ́ kí omi ó tẹ̀yìn wọ̀gbọ́n lẹ́nu gbìngbìn lẹ́nu. Ọlọ́run ní jẹ́ kí àwọn ọ̀tá wa ó borí wa. Ẹ wo, kó tó di pé mo pa, mo fẹ́ bẹ̀rẹ̀ fídíò ni brọ́dà mi pè mí, bí ìṣẹ́jú 2 àbí 3 péré náà fi bá mi sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ ibi tèmi, èrò inú ọkàn tèmi gángan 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 tí mo fẹ́ káwọn Ìlọrin ó ṣe ni wọ́n ni máa yẹn wá sọ fún mi. Ẹ dákun, ẹ lẹ́sìn kẹ́ bá mi gbọ́. Àwọn náà kọ́ pè mí, mo wá rí miss call wọn, mo wá pè wọn padà. Ẹ má bínú o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ má bínú pé yẹn gbà mo rí àwọn prógráàmù tẹ máa
Ẹ má bínú. Bọ́ọ̀lù yẹn lẹ̀ ń gbọ́ lábẹ́nú, ẹ má bínú.
Lórí ti àwọn Kwara kankan yẹn, mo kàn ní suggestion kankan ní o. Ètò ṣé àwọn ará Kwara yẹn, ṣé wọn lè present Yorùbá as governor ni? Ìdí pọ́lẹ̀ wọn wà gan ni.
Iye iṣẹ́ pé mi gan sọ ẹ, wọ́n máa ń sọ pé inú bíi bóyá 14 àbí 16 local government ló wà bẹ́ẹ̀, pé 12 12.
Yorùbá ló pọ̀ jù. Yorùbá ló pọ̀ jù bẹ́ẹ̀.
Pé 12 ní ti Yorùbá. Báwo ni local government ní population local government 12 tó ṣe lè la méjì tó kù? This is my problem.
Ó Ní àwọn.
That is the question.
Wọ́n kọ pé bóyá kò sí ọmọ wọn tó lówó tó lè jáde.
Wọ́n lọ́mọ tó.
Ní gbogbo opposition tó wà bẹ́ẹ̀ yẹn, gbogbo opposition tó wà bẹ́ẹ̀ yẹn nísìnyí, tẹ́ bá wọ ọmọ Fúlàní tó ṣe gómìnà yẹn, àwọn ará ló kó síbẹ̀, ọjọ́ ń gbádùn bẹ́ẹ̀. Náà nǹkan tó máa nídìí ni pé tó bá lè ní meeting to strong pẹ̀lú àwọn Yorùbá yòókù, wọ́n jẹ́ kó gbé kíní jáde, káwọn èèyàn donate fún wọn, kó present one candidate nínú party kan, gbogbo wọn lè ràn bọ́ wọn lé lórí. Àwọn Yorùbá sì máa rẹ̀ pé wọn gbàtọ̀ Yorùbá nation, àwọn èèyàn dáwọ́ nà. Tọ́lọ́ bẹ̀ pé kọ́ọ̀sì kínní ẹni wọ́n bá lè fọ ẹnìkan jáde nínú party kan, ẹni party yóò bàjẹ́, kó fa ẹnìkan jáde ní
Gbogbo Yorùbá dẹ̀ pàpàwọ́pọ̀ dé láti dìbò fún tí wọ́n kọ́ wọ́n yọra wọn kúrò nínú ẹ̀sìn ayérayé.
Yes, a ní problem ní state yòókù. Tí Yorùbá kan bá lè win governorship bẹ́ẹ̀, tó bá máa yan àwọn olóyè, Yorùbá ló máa yan. Tó dàbí ọ̀rọ̀ Nàìjíríà jálá ọ̀hún Tinubu, ẹrù gbọ́n àwọn tó ń yàn síbẹ̀, Yorùbá pọ̀ náà tó yàn lóyè. Tó bá ti yan bẹ́ẹ̀, wọ́n á máa gbéra wá dìde ní pé wọ́n lè dé bẹ́ẹ̀ yẹn mọ́. Iye ìṣe rí nǹkan tí mo máa ń sọ fún yín, tí mo máa ń pè yín láti sọ àwọn olúwọ pọ́ìntì, kì í ṣe bóyá fún ẹni wàhálà, but tí ẹ bá mọ àwọn tó jẹ́ pé wọ́n lẹ́nu lẹ́ẹ̀kan, tẹ́ẹ̀kan lè bá a sọ, tó bá lè ṣiṣẹ́ yẹn, nǹkan tó máa hẹ̀pù Yorùbá nìyẹn, tó lè gbọ́ ayọ̀ nìyẹn.
Brother, lójú irú yín làwa ti ní weight.
Ta
Mi ìparọ́ fún yín pẹ̀lú ní mo sọ yìí o. Ojú irú yín là ti ní weight. A ní weight wájú ordinary local government yà. Kódà àwọn kí náà forúkọ ẹ̀ tán, àwọn councillor yẹn, a ní weight wájú wọn.
Èyí lè máa ń rí bí ẹni pa ní wètí ọ̀rọ̀ anybody ò ní mìíràn sí wọn, ọ̀rọ̀ àwọn ara wọn nìkan ló yé wọn.
Nǹkan tó ṣẹlẹ̀ rí tí ẹ ní wètí wájú máa sọ ọ́ fún yín. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń pè tí wọ́n bá yín sọ̀rọ̀ yìí, ẹ máa rí àwọn kan náà tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ Yorùbá tó máa pè táwọn bá ń sọ̀rọ̀ nǹkan báyìí. Ìyẹn ni a ti máa ń pè èyí tó yẹ pé ẹ wà lórí láì pé ìlọ́jà máa pè á máa bá yín sọ̀rọ̀, bá yín jíròrò. Ṣé ẹ rí ọ̀rọ̀ mi ò ṣe sọ online wípé báyìí ẹ̀gẹ́, but àwọn tó wáyé pé àwa ara wa a lè bá ara wa sọ. Tẹ́ ẹ bá rí náà àwọn tó lówó tó ṣe kínní, èèyàn lè yín tí ọgbọ́n ṣáà lè ṣe nǹkan báyìí, question ni tó bá lọ́pọ̀ lè ṣe kọ́ wá kọ́ pera wọn jọ, kọ́ ṣe ní Kwara mo sọ o. Ẹ máa mọ àwọn kan ń Kwara ẹ̀ tó yẹ kó ń pè láti bẹ̀ náà tó yẹ pé lè lọ síwájú. Iṣẹ́ èdè ní gúrùpù ni tó yẹ pé inú ara yín àwọn ara wọn lè dáwọ́ fún ẹnìkan, wọ́n gbé dìde, wọ́n bá nídìí ẹ̀bùn kọ́ fún àwọn Yorùbá yòókù sí.
Ojú rẹ̀ tí ẹ dà.
Wọ́n ní a ní ìdí wọn candidate níbẹ̀ yẹn.
Ṣe mo fẹ́ Mo fẹ́ bẹ̀rẹ̀ fídíò kan sí, fídíò kan mo fẹ́ bẹ̀rẹ̀, but nítorí pé mo wá rí ẹni tí pè mí, tó kí n lè tó parí fídíò yẹn, mo lè mọ́ láǹfààní àti lè pè yín mọ́.
A ní ìdí ẹ̀.
Òní mo ṣe decide pé yé n pé ẹni yìí kí n gbọ́ nǹkan kan fẹ́ bẹ̀rẹ̀ lọ.
Ẹ nǹkan fẹ́ sọ nìyẹn. Ẹ máa ẹ lọ ṣe fídíò yìí, pọ́ìntì mo kàn fẹ́ gbé nẹ̀nẹ̀ ṣe. Yes sir. Okay, yes sir.
Ẹ ṣé o, ojú òní tì yín o, ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ tẹ́ ẹ bá mi tẹ́tí gbọ́. Ṣe rí ẹ suggestion yìí, ṣe mọ̀ pé nínú fídíò tí mo ṣe lọ, ṣe mọ̀ pé suggestion yìí wà ń bẹ̀, suggestion pé kí ló dé tí gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bẹ ní Ìlọrin tí wọ́n lè fi ìmọ̀ wọn ṣọ̀kan láti fa ẹyọ ẹnìkan kalẹ̀, tẹ́ ń pera yín majority? Majority yẹn lójú mi ló bí ló pé lórí irọ́ lẹ́sẹ̀ ń pera yín majority ni, bí ẹni pé Fúlàní pọ̀ ju ọmọ Yorùbá lọ nílọrin. Ẹ tí wọ́n á wo suggestion yìí ni ẹni èso ọmọ Ìlọrin o, mo èso ọmọ Ìlọrin rárá rárá o. Now àwọn wà after pé kí gbogbo èèyàn tó bá jẹ́ Yorùbá kan bá wọn dáwọ́ sí, kan dá pé tó bá jẹ́ pé owó ni wọn ò ní láti fa ẹnìkan kalẹ̀. Sáwa fẹ́ sọ pé gbogbo ọmọ àwọn tó jẹ́ ọmọ Yorùbá gangan tí wọ́n jẹ́ ìran Àfọ̀njá tí wọ́n ń bẹ ní Ìlọrin, sáwa fẹ́ sọ pé kò sí ẹnì kankan tó lówó tó fi lè jáde bó ń fẹ́ ṣe? Ok, ẹjẹ́ tó wá gbà pé kò sẹ́ni tó lówó, ẹ ṣe jẹ́ ká open ẹ̀, ká open ẹ̀, káyé dáwó jọ, káyé dáwó jọ. Àwọn ọmọ kóòtù òjìrí ṣe tán láti dà pẹ̀lú ìyà tó ń jẹ wá láti Ìlọrin yẹn. Ìyà yẹn pọ̀ náà. Mi minority ó ṣe máa fi ìyà jẹ majority? Torí Ọlọ́run, mi ò gbọ́ rí náà, mi ò gbọ́ rí. Ẹ dákun, ẹ ṣàánú ẹ̀yin èèyàn, ojú ò ní tì yín. Èyí tó wá pé bàbá wa Aláàfin, èyí pé bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, èyí pé bàbá wa Olúgbọ́n, èyí pé bàbá wa Ọ̀ọ̀ni, èyí pé bàbá wa ṣẹ́rí tí mò ń ṣe lọ máa ń jẹ́ kí gbogbo ọ̀rọ̀ sápá mi lórí. So èyí pé gbogbo àwọn bàbá wa yẹn àti bàbá wa tí mo dárúkọ wọn láìpẹ́ yìí, tí mo sọ bí wọ́n ṣe nífẹ̀ẹ́ Yorùbá tó, bí wọ́n ṣe close mọ́ sójà tó, tán sì nífẹ̀ẹ́ Yorùbá tó. Mo sáà fẹ́ máa pe gbogbo àwọn bàbá bàbá yẹn, máa pè yín. Mo ti ń pè yín báyìí, kì í ṣe pé mo fẹ́ wá pè yín lé, mo ti ń pè yín báyìí pé ẹ pé bàbá wa ní Ẹ̀gbá, bàbá wa Láké, ẹ pé àwọn ọba ńláńlá, ẹ pé bàbá wa Òṣèmàwé, ẹ pé ọba Èkó. Ẹ jẹ́ ká pé gbogbo àwọn ọba tó lágbára lágbára nílẹ̀ Yorùbá, gbogbo wọn lẹ́yìn náà mọ̀. Ẹ jẹ́ ká pè wọ́n, ẹ jẹ́ ká yọ Kwara kúrò nínú ọ̀fìn. Ọ̀fìn tí Kwara wà ń kó bá wa, ó ń ta ẹrẹ̀ sí wa lára ní gbogbo ìgbà, and ó máa easy fún ọ̀tá láti gbabẹ̀ yẹn wọlé, torí pé ọ̀tá tó ń gba àwọn ọ̀tá tá à ń sọ yìí, àwọn Fúlàní, ogun ọ̀tẹ̀ ẹ̀sìn ni wọ́n máa ń tì síwájú láì kí ìdé ẹ̀sìn. Ẹ̀sìn ni wọ́n gbé dání. Tó bá jẹ́ ẹ̀sìn ni wọ́n gbé dání, wọ́n ṣe ń lọ sí mọ́sálásí tí wọ́n ń pa ìmáàmù, tí wọ́n ń pa gbogbo ọmọ àwọn tó ń bá nu mọ́sálásí, wọ́n ṣe ń ṣe yẹn. Ṣe rí Àwọn kan sọ ń jọ́ sí pé àwọn ọmọ Kìrìsìtẹ́nì ni wọ́n ń pa. Mi ò lè jiyàn, mi ò lè jiyàn. Lóòótọ́ ni wọ́n ń pa mùsùlùmí náà, ṣùgbọ́n àwọn wo ní ń pa Kírísítẹ́nì tí ń pa mùsùlùmí yẹn? Ṣé báwọn mùsùlùmí yẹn ni? Sáwọn Kírísítẹ́nì ni? So àwọn mùsùlùmí tí wọ́n máa pariwo náà nìyẹn. Ẹ̀dẹ̀ ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn tán wà náà mùsùlùmí tí wọ́n jẹ́ very reasonable Muslim, ẹ̀dẹ̀ ń bá wọn lórúkọ jẹ́. Ẹ wò ìjọsí ọ̀rọ̀ tí mo sọ ń jọ́sí yẹn, ìbínú àwọn èèyàn dandandan kan náà ló mú inú bí mi to that extent. Ọdún ògùn ti bẹ gbogbo àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí Yorùbá gidi, mo ti bẹ̀ wọ́n, mo dẹ̀ mọ̀ wọ́n ti dáríjì mi, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pè mí tí wọ́n ṣàdúrà fún mi gan. Even nínú àwọn tán bú mi yẹn, ọ̀pọ̀lọpọ̀ ti pè mí, "Ah bàbá, kò ní rí báyìí fún yín mọ́, kò ní rí báyìí." Ọ̀pọ̀lọpọ̀ wọn ti pè mí tán ti bá mi sọ̀rọ̀, tó túmọ̀ sí pé wọ́n ti gbẹ̀bẹ̀. So àwọn nǹkan rádaràda, you can imagine kẹ́nìkan ní ànábì, egbò mú ànábì lẹ́sẹ̀, egbò yẹn wá ń tú. Ànábì wa bá nìkan bó wọn mú ike kan wá, wọ́n wá mú ike, wọ́n wá gbé ètútù ẹsẹ̀ ànábì síbẹ̀. Ànábì wa sọ fún ẹnìkan wípé kọjọ kó lọ bóun rí mọ́lẹ̀ níbì kan tí wọn ò ti ní bù ú. Ẹnìyẹn wá rìn títí, kò ríbi tó lè rí mọ́ tí àwọn èèyàn ò ní rí. Ó wá gbé ètútù ẹsẹ̀ ànábì, ó gbé mu. Ẹ dákun torí Ọlọ́run, ní sẹ́ńtúrì tá a wà yìí, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí ká máa pẹnu pọ̀ lórí àwọn èèyàn tí wọ́n ń jẹ́ kí wọ́n sọ ọ̀rọ̀ àlùfànṣá sí mùsùlùmí yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run ní báyọ̀ wá jẹ́. Finally, bàbá wa ọba, kí n sọ pé bàbá mi ikú bàbá yèyè, nígbà tó bá ń dùn fún yín kò ní tán, ìgbà tó bá ń dùn kò ní tán. Ó ti bẹ̀rẹ̀ sí ní máa dùn báyìí. Bàbá, ẹ jẹ́ kó máa dùn lọ. Ẹ má wo ariwo ọjà o, ẹ má wo ariwo ọjà o. Àwọn gbogbo àwọn tó ń sọ pé ẹ ṣe dáadáa yìí náà, òwò náà wọ́n padà ṣe sọ pé ẹ ṣe dáadáa tẹ́ bá ti ń ṣe dáadáa, bàbá mi. So èmi, gbogbo ìgbàkúgbà tí mo bá ti ń gbúrò pé ẹ ṣe dáadáa, wàláì wàláì sùmọ́bìláì lẹ́sílà wà, màá máa jókòó ẹ̀ máìdì àti máa ṣe fídíò ojoojúmọ́ lórí yín. Yóò máa jẹ, wàláì mi máa jẹ láti máa ṣe fídíò ojoojúmọ́ nítorí yín. So bàbá wa Olówù Kúta ni mò ń sọ lẹ́ẹ̀kan tí mi ò rántí orúkọ wọn. Gbogbo wọn, gbogbo yín ni mo pè torí gbogbo ẹ̀yin tí mo mọ̀ tó ẹ lálákìkanjú àti bàbá wa Olúbàdàn, àwọn èèyàn tí mo mọ̀ kàn já lákìkanjú nìyẹn, tí mo mọ̀ pé ẹ̀ ní wò kí ìyá ọmọ jẹ ọ̀kan nínú ọmọ ìyá yín ní Jẹ́bà, kẹ́yìn dẹ̀ máa wòran, kí ọba ẹyọ kan kọ́ dẹ̀ máa yàkàyàkà àgbo, kí ẹ̀mí ẹyọ kan ọba kọ́, kí ẹ̀mí ẹyọ kan kọ́ dẹ̀ máa yàkàyàkà gbogbo ọba tí ó lé ní 1,000 tó wà nílẹ̀ Yorùbá. Is that not shameful? Is that not a shame? Sórí ìgbà tí wọ́n bá ń sọ shame on us ni, ẹ jọ̀ọ́, orí wa ò ní burú. Bàbá Aláàfin, ẹ má listen sí anybody. Ó ti ṣí, ó ti ṣí nìyẹn. Ẹ má jẹ́ ká create enmity láàrin ara wa kó tó di pé àwọn olórí burúkú tán láwọn ń bọ̀ yìí dé, torí tí a bá create enmity yẹn, ẹni tó bá ń bọ̀ wá bá ọ̀tá mi tó jẹ́ Yorùbá, mi ò ní lè sọ fún o, torí mi ọ̀tá ni wá à ń jà. Bá yá nǹkan kan ni mo tiẹ̀ ní nǹkan agbára lórí ìbọn, ìní lè fún òun o, torí mò ń bá a jà. Gbogbo nǹkan tí ẹja gbé wò nìyí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó nù wá lórí ìjà yìí. Àwa kan wà lórí íńtánẹ́ẹ̀tì, à ń fi kíní ìsanra ni. Wàláì, mi ì bá ẹnikẹ́ni wí o. Má rò pé mo bá ẹ wí. Ìwọ tó bá wá rò pé ìwọ ni mo bá wí tó, so be it. Ṣùgbọ́n ìbẹ́ ẹnikẹ́ni wí o nínú àwa tí à ń ṣe kíní o. Ẹni tó èmi ò ṣe, Nítorí owó, torí mi ìpìlẹ̀ mọ̀ pé owó ń bẹ ń bẹ̀ tẹ́lẹ̀ kí n tó bẹ̀rẹ̀ sí ní ṣe kíní lórí YouTube. Ìmọ̀ pé wọ́n ní tọ́rọ́ kọ́bọ̀ kan tán lè máa sọ fún wa. Ọlọ́run dẹ̀ ń gbọ́n tí mò ń sọ yìí káwọn.